Bó tilẹ̀ jẹ́ pé kò sí ẹni tí ó sọ ọ̀rọ̀ náà tàbí tú àṣírí náà jáde, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ wípé díẹ̀ ló kù tàbí ká sọ pé ìjà ó máa ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí àti olórí oko orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, lórí àdó olóró tí Donald Trump tó wá jù sórílẹ̀-èdè Nàìjíríà. Tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé níṣe ìní Donald Trump inú fẹ́ gbé nǹkan gba ẹ̀yìn oní nǹkan lórí ìkọlù tó wá ṣe lórílẹ̀-èdè Nàìjíríà náà. Ẹ rántí pé bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní Ààrẹ Donald Trump ni ló máa kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, èyí tó pè ní Country of Particular Concern, CPC, tó sì jẹ́ pé níṣe ló lérí sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba Nàìjíríà wípé bí wọn kò bá lè dá pa gbogbo àwọn afẹ̀míṣòfò tó jẹ́ pé Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, òun yóò kó àwọn sójà wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá pa gbogbo àwọn afẹ̀míṣòfò náà àti láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba Tinubu fún Trump lésì, wọ́n jẹ́ kó dé mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan làwọn afẹ̀míṣòfò náà ń pa, wọn náà ń pa àwọn Mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, tó sì jẹ́ pé níṣe ni Amẹ́ríkà àti Nàìjíríà ni wọ́n jọ gbé ìgbìmọ̀ dìde láti jọ ṣiṣẹ́ pọ̀ lórí àwọn afẹ̀míṣòfò náà, èyí tó jẹ́ pé olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò fún ìjọba Nàìjíríà, National Security Adviser, NSA, Nuhu Ribadu, òun ló jẹ́ alága ìgbìmọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, lọ́jọ́ ọdún Kérésìmesì lọ́gànjọ́ òru, ìyún èyí tí ó jẹ́ ọjọ́ 25 nínú oṣù kejìlá, the 25th of December 2025, ìní Ààrẹ Donald Trump ló máa kéde wípé lábẹ́ ìpàṣẹ àti ìṣàkóso òun, òun pàṣẹ fún àwọn sójà Amẹ́ríkà láti ju àdó olóró sí agbègbè North West ní ìpínlẹ̀ ní ilẹ̀ Haúsá, tó sì ní inú òun dùn nítorí pé òun ti ṣe ìkìlọ̀ pé yóò lẹ́yìn ìbọn ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì, òun ò sì ní lajú òun sílẹ̀ ká máa pa àwọn Kìrìsìtẹ́nì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ ìfẹ́ dìjà láàrin Tinubu àti Donald Trump. A gbọ́ pé yàtọ̀ sí tí mínísítà ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Yusuf Tuggar àtijọba Nàìjíríà ń sọ pé àwọn jọ mọ̀ sí iṣẹ́ náà ni, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Donald Trump kò sọ fún àwọn sójà Amẹ́ríkà láti sọ ọ̀rọ̀ náà fáwọn sójà Nàìjíríà o. Wọ́n ní tó kàn sọ fún wọn ni pé wọn gbọ́dọ̀ bá àwọn Nàìjíríà ṣiṣẹ́ pọ̀, kán lọ máa ṣiṣẹ́ tiwọn lọ́tọ̀. Eléyìí la sì gbọ́ pé kò dùn mọ́ Tinubu nínú rárá, nítorí pé ilẹ̀ olómìnira tí ò sí lábẹ́ Amẹ́ríkà tàbí orílẹ̀-èdè kankan ìní Nàìjíríà. Nígbà tí Trump tó sì pàṣẹ yìí, tí ọ̀rọ̀ náà tẹ àwọn aṣíwájú ogun orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́, ìlà gbọ́ pé wọ́n fi tó àwọn aṣíwájú ogun Nàìjíríà létí, nítorí pé a gbọ́ pé àwọn náà wò pé ọ̀rọ̀ tí Trump sọ náà kò bá òfin àgbáyé mu, nítorí pé báwọn bá fẹ́ ṣiṣẹ́ lórílẹ̀-èdè kan, àwọn gbọ́dọ̀ fi tó àwọn tí wọ́n ní orílẹ̀-èdè náà létí. Èyí la gbọ́ kó jẹ́ kọ́rọ̀ náà kó dọ́dọ̀ àwọn ológun Nàìjíríà, kí ọ̀rọ̀ náà kó dé etí ìgbọ́ wọn. Ṣùgbọ́n ní ti Trump, a gbọ́ pé òun ò tiẹ̀ fẹ́ kọ́rọ̀ náà dọ́dọ̀ Tinubu àtàwọn agbófinró Nàìjíríà, ó fẹ́ káwọn ṣiṣẹ́ tiwọn ni. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó ń ṣàkóso ètò ogun ilẹ̀ Amẹ́ríkà, àwọn ló padà fọ̀rọ̀ náà tó àwọn ọmọ ogun Nàìjíríà létí ká tó bẹ̀rẹ̀ iṣẹ́, èyí tí wọ́n ní kò dùn mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú, ṣùgbọ́n tó jẹ́ pé ọgbọ́n náà fi ń ṣe é, nítorí pé ààrẹ orílẹ̀-èdè tó lágbára jù ìní Ààrẹ Donald Trump.